Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi ga tó ga jùlọ lóde ọ̀run. Àwa kí ọ, àwa yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá tó yọ̀ǹda fún wa láti wà lórí ètò Gbàgede Ìlú lónìí níkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Nígbà tá à ń dágbére kányìn lórí ètò yìí, tá à ń kábàánà ètò yìí wọlé, à ń sọ nígbà náà pé bó bá yọ̀ǹda fún wa, àtàwa àtàrà alẹ́ àtèrò gbòòrò pẹ̀lú gbogbo ọkàn tí ń láǹfààní àti máa wòran ètò yìí, á yọ máa gbádùn ara wa lórí ètò ọ̀hún. Olùdáyé, ìwọ tó yọ̀ǹda fún wa láti tó padà wá sórí ètò lónìí, àyìn ọ́ o lónìí, ẹ̀kọ́ tẹ́wọ́ kó gba ọpẹ́ wa láàfin rẹ̀ lóde ọ̀run. Gbogbo ẹ̀yin èèyàn lù tí láǹfààní àti máa wòran wa káàkiri àgbálá ayé, àkèyìn ẹ̀kú déédéé wòyí níbikíbi tẹ̀ tí láǹfààní àti máa wòran ètò yìí o. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di, bẹ́ẹ̀ ni àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bàjẹ́. A ti dé sórí ètò náà nù nì, ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ara wa dáadáa fún tòní. Lórúkọ àwọn alọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olóòtú ètò yìí, lórúkọ Fúbara déédéé ọlọ́wọ́ bọ́tìnì tí ń tari wa sátẹ́gùn, lórúkọ àwọn bàbá tó di lóró dìgbàròmú lóde lọ́hùn-ún, lórúkọ gbogbo wọn, ńlẹ̀mí Cephas Olúwàfẹ́mi ọmọ Akínrodòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo ara lé ẹ̀kú dédé ìwòyí o. Èmi làkànní ìkọ́ orí mọ́làfẹ́ olókun ọ̀la ọmọ gbadégẹṣin orí adẹ́nìràn bàbá mi lẹ́fọ̀n àlàyé gbogbo kan ṣètò lónìí, iyọ̀ sì dùn dáadáa bí ìṣe wa. Ẹ mọ̀ pé ẹyẹ ò ní fò kó fi apá kan rẹ̀ fò láéláé. Èmi nìkan kọ́ ni mo ń bẹ lórí ètò yìí, ọmọ Ọdúnládé ó ń bẹ pẹ̀lú mi lórí ètò ọ̀hún.
Bí ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, ọba tó dá wa sí títí di ọjọ́ òní. Ǹjẹ́ wọ́n ti sọ, wọ́n ní kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe bá ti ṣe sọ̀rọ̀ sí, bá ṣe wọṣọ sí, tàbí bí a ṣe ń rìn sí, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Olódùmarè òun ló dá wa sí. Adágbére ní ọ̀sẹ̀ tó kọjá, àwa náà tún lè lójú wòran yín lónìí. Ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ èyí lọ́dọ̀ Elédùmarè. Olóyè fẹ́ràn alẹ́ pé ẹ káàbọ̀ ìyẹn sí orí ètò yín, ètò wa, Gbàgede Ìlú, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni ní ìmọ̀ àti òye. Tán ń bí mi náà ni ọmọ yín òrékè lẹ́wà àdúmáradán, ọmọ yín tó ṣata ṣata, ọmọ yín tó pẹpẹ, ọmọ yín tó mọ bó ṣe ń lọ nígboro wòzọ́pìn, òrékè lẹ́wà Mercy ọmọ ọdún alẹ́. Orúkọ tèmi kò yí padà, mo ní pé ẹ káàbọ̀ ìyẹn sórí ètò lẹ́ẹ̀kan sí i, Bàbá JP.
Gbogbo ẹ̀yin èèyàn lú, mo bá yín kí ọmọ yín tó ṣataṣata.
Bẹ́ẹ̀ni.
Káàbọ̀ sórí ètò lónìí o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin èèyàn, ẹ wo, ẹ wá nǹkan fìdílé.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé abala lórí pele-ńpele níbẹ̀ lórí ètò yìí, gbogbo àwọn abala ń pátá ńlẹ́jẹ̀ ìgbádùn rẹ̀ lónìí. Ẹ máa gbé ìpolówó ọjà yín wá sórí ètò Gbàgede Ìlú, ètò gbogbo àgbáyé ni, ètò wọn lámì ìtọ́, ètò wọn onímọ̀ láwùjọ, ètò wọn oníṣẹ́ ọwọ́, ètò wọn olókoòwò, ètò àwọn òṣìṣẹ́ ìjọba, kódà ètò àwọn ọmọléèwé ni. Gbogbo èèyàn ńlọ lẹ́tọ̀ yìí, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn ò ní bàjẹ́ o. Nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yìí iná lè fi pè wá láti bá yín polówó ọjà yín, àbí ó ní àwọn ìfitónilétí tẹ́ fẹ́ fi tó gbogbo àgbáyé létí níbi gbogbo tá ti ń sọ Yorùbá lóde àgbáyé ní ti ń wo ìran ètò Gbàgede Ìlú yìí. Ẹ pè nọ́mbà wọn. Bó bá jẹ́ pé ẹ fẹ́ pè wá gẹ́gẹ́ bí MC láti wá mú àgbo yín dùn, ẹ pè wá sórí nọ́mbà yìí. Bẹ́ẹ̀ ni abólédè fẹ́ẹ́ lójú níṣẹ́ wa, ẹ̀yin sì gbádùn wa níbi ètò ọ̀hún. Bẹ́ẹ̀ bá wá bá wa sọ̀rọ̀, bẹ́ẹ̀ tí ń pè báyìí, ẹ má ti pè báyìí torí bẹ́ẹ̀ tí ń pè láàrin. Ẹ jẹ́ ká parí ètò yìí tán. Ẹ tún lè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa lórí ìtàkùn ojú òpó agbọ́rọ̀káyé WhatsApp wa, á fún yín lèsì padà. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Ó dáa, ẹ jẹ́ ká mú jó jóná ní ìsìn. Ńgbà tá a bá wá padà dé, á wọnú ètò yìí lóníràbájì gan. À ń bọ̀ ná.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, Ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ̀yin aráalé, ẹ ò a ní pé ẹ káàbọ̀ padà. Ẹ ò eléyìí ní abala tí àwọn ìròyìn tí ó jáde ní ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni, àwọn ìròyìn tó ti jáde nílẹ̀ wa náà ní abala tá a kán lòye bí ọmọ Ọdúnládé ń bó ti wí. Ó dá ẹja máa mú un lọ́lọ́kan òjọ̀kan torí ìròyìn ọ̀hún pọ̀, ṣùgbọ́n mélòó la lè kà ń bẹ̀, díẹ̀ lákàn mú. Ó dá igbákejì ọ̀gá ọlọ́pàá tuntun tí ń sojú ẹkùn 17, ọ̀gbẹ́ni Yunus Akera, ọlọ́mọ ti tọrọ àforíjì o lọ́wọ́ lọ́wọ́ ti ìlú Ọ̀wọ̀, ọba Ajíbádé Ògúnoyè àtàwọn èèyàn ìlú Ọ̀wọ̀ o, látàrí àkọlù ikú ń tí àwọn ẹni ibi tọ́lọ̀ ṣe sínú ìjọ Kátólíìkì Francis mímọ́ nílùú Ọ̀wọ̀. Wọ́n ní kò dín ní 40 ènìyàn tó ṣòfò ẹ̀mí sínú àkọlù ẹlẹ́jẹ̀ ọ̀hún bí àwọn agbésùmọ̀mí wọ́n ti gbékú wọlé káwọn olùjọsìn mọ́ ń tí wọ́n sì ṣe wọ́n ní sùtà kan pa wọ́n sínú àgbàrá ẹ̀jẹ̀. Ṣùgbọ́n bó ti wá ń sọ̀rọ̀ níbi àbẹ̀wò tí wọ́n ṣe sí orí adé lọ́jọ́ ajé, Àkèrà tó ṣẹ̀ṣẹ̀ wọṣẹ́ ní ọjọ́ ajé ọ̀hún ń ló wí pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ní ìletò ọ̀hún lójúnà àti má lè jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ akọlù láabi yìí kó tún wáyé ní ìlú ọ̀mọ́ o. Ó ní àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ láti mọ ohun tó yí ìṣẹ̀lẹ̀ akọlù ẹlẹ́jẹ̀ ọ̀hún, láti mọ ohun tó yí ká. AIG ọlọ́pàá tuntun ọ̀hún ń ló wá ṣe àbẹ̀wò sí ojúkò tí àkọlù ọ̀hún tó ti wáyé o, wípé irú ìṣẹ̀lẹ̀ yìí ó ní kò ṣẹlẹ̀ rí o, ń ló fi ń jẹ́ kí àwọn èèyàn kí ń kọ́ ha pé ó sì wá jẹ́ ìlú Ọ̀wọ̀ irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yóò ti wáyé, pé gẹ́gẹ́ bí ọ́fíìsà ó ní àwọn bẹ̀bẹ̀ fún àforíjì gidigidi lọ́dọ̀ orí adé ọ̀hún. Ó sì wí pé àwọn ń ṣe iṣẹ́ lọ́wọ́ báyìí, wípé àwọn ó ṣe iṣẹ́, àwọn ó fi etí balẹ̀ farabalẹ̀, àwọn ò ní fi òkúta kan sílẹ̀ lórí èkejì láì yí padà, láti rí i dájú pé àwọn olubi ẹ̀dá tó ṣe iṣẹ́ ọ̀hún ọwọ́ tẹ̀ wọ́n, wọ́n sì jó lamba níwájú òfin.
Ká kọ́kọ́ mu láti ìgbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀. Ó dunni jọjọ, ó dunni jọ, ó gbomijé. Ṣé màjèsín ni, ṣé ọ̀dọ́ ni, àbí àwọn àgbà? Ẹni ká sọ pé nígbà tí mo kọ́kọ́ gbọ́ ìròyìn, àyà mi làgàrà. Olódùmarè!
Ta ni ó ṣe tẹ́rù ní bà á?
Olódùmarè! Àwọn ọ̀pọ̀lọpọ̀ náà sọ pé ọ̀tọ̀ ni bí kì í ṣe pé bí èèyàn lọ lójú títì, wọ́n lọ ṣe kọlù sí nílé ìjọsìn.
Nílé ìjọsìn, nílé Ọlọ́run.
Nílé wọ́n dẹ̀ mọ́ sọ́gbà kan pé ẹ̀yin tẹ́rù bá ń bà yín tí nǹkan bá ṣe bo ni kẹ́ ẹ sá lọ, wọ́n ní ẹ sá lọ ilé Olúwa.
Kódà ẹnìkan sọ, ó ní bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní bí ogun bá ń jà lọ́wọ́, ó ní bí àwọn èèyàn bá sá wọlé ìjọsìn láti lọ wá ààbò ńbẹ̀, ó ní ogun ò ní wọlé ìjọsìn kó kó wọn lọ.
Bẹ́ẹ̀ni, ẹnu bẹ̀ ló ti máa dá padà. Kò lè Ibẹ̀ ni ó ti padà.
Nígbà tí ilé ayé sì dáanu o.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n nísìnyí ẹ̀rù ò bà wọ́n, àyà ti kò wọ́n, ó ti wá di pé wọ́n wọlé ìjọsìn. Ọ̀pọ̀ ọmọ bá sì fáwọn èèyàn pé wọ́n lọ ilé ìjọsìn lọ́jọ́ báyìí, yóò ní àá wá sí ni wọ́n lọ sí Jésù mi bí.
Bóyá ọ̀gá ọlọ́pàá tó ń tọrọ àforíjì yìí, bóyá torí wípé ó ń wò pé ìjọba ti já aráàlú kulẹ̀ ni ọ̀gá ọlọ́pàá ṣe ń tọrọ Àforíjì.
àforíjì. Torí ó tó, ó tó, torí ẹ̀rù bà àwọn èèyàn. Àwọn tó kàn ló mọ̀.
Sọmọ pé lórí ìṣẹ̀lẹ̀ àkọlù yìí náà, gómìnà ìpínlẹ̀ Ondo ti wí fún ìjọba àpapọ̀ wípé ìpínlẹ̀ Ondo yóò bẹ̀rẹ̀ sí ń gbé ìbọn Ohun ìjà olóró, yóò bẹ̀ sí ń gbé kojú àwọn olubi ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni, kódà àwọn
Torí pé ó ní àwọn ọlọ́pàá wọ́n ti já orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀.
Wọ́n ti já wọn kulẹ̀. Ọ̀pọ̀ tó ń jẹ́ àwọn tẹ̀ sí ní wọ́n ní pé láìpẹ́ lórílẹ̀‐èdè nípínlẹ̀ Ondo báyìí, àwọn táwọn oníyìnbó pè CCTV camera, pé bí àtìyàn bá tún wà pé kán fi sílé ìjọsìn àtàwọn tó ṣe kókó tẹ́pẹ́ àmọ́ pé ok, àwọn èèyàn báyìí òun ló wọlé, àwọn èèyàn báyìí òun ló jáde, ẹ̀bẹ̀ náà láti tún mọ bẹ́ẹ̀.
Wọ́n ní kán fi sílé ìjọsìn àtàwọn ibi tó ṣe kókó. Ǹjẹ́ ọmọ yìí pé lórí ìṣẹ̀lẹ̀ àìsí ààbò tó gbòde kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní ìjọba ìpínlẹ̀ Zamfara lábẹ́ gómìnà wọn Matawalle tó ṣe pé kí àwọn aráàlú lọ́ọ́ máa gbé ìbọn kan gbara wọn sílẹ̀ lọ́wọ́ ikú òjijì, kan gbara wọn sílẹ̀ lọ́wọ́ ikú àìtọ́jọ́, pé kí àwọn aráàlú kan lọ́ọ́ máa gba ìbọn, pé bí ẹrú ikú bá ń bọ̀, tó bá rí pé lágbájá níbọn lọ́wọ́, yóò wá nǹkan ṣe sọ̀rọ̀ ara rẹ̀.
Hey. Àfikọ́ ṣáà. Yóò sá sálàfẹ́ mi tiẹ̀.
Ṣùgbọ́n síbẹ̀ àwọn kan máa dìde, wọ́n máa ń takò gómìnà ọ̀hún pé tí gómìnà pínlẹ̀ Zamfara kó sọ pé ó kù díẹ̀ káàtó.
Tó wọ́n
Kọ́lọ́ Olódùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Ń bá mi Olódùmarè.
A ní aráàlú ò gbọ́dọ̀ gbébọn. Àwọn eruku tó sì ń pààyàn kiri, àwọn ìyà tí wọ́n fi ń jagun níbẹ̀ lọ́wọ́ tiwọn. Á ti á ṣe àwọn gómìnà ìpínlẹ̀, wọ́n ní kíjọba àpapọ̀ kó yọ̀ǹda fáwọn láti máa ṣààbò lórí ìpínlẹ̀ àwọn, kó fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀. Ìjọba àpapọ̀ nílá níbo láwọ̀ àbáyà àràjá lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àfi k'Ọlọ́run Ń bá mi Olódùmarè.
Àfi k'Ọlọ́run má padà lẹ́yìn wa. Àwọn tí ìṣẹ̀lẹ̀ ibi tó sì ṣẹlẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, k'Ọlọ́run kó tún mọ̀lẹ́bí wọn nínú.
Àmín, àmín Olódùmarè.
Torí ẹni tí ò bá kàn báyìí yóò jọ irọ́ lójú rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yóò rò pé bí irọ́ ni wọ́n ń pa.
Ah, ní tó bá jẹ́ pé bí wọ́n ti ń para, wọ́n ti rò bí aró náà ń pa tẹ́lẹ̀, ẹni bá wo fọ́nrán
Ibi Ibi tẹ́lómi tó ya ẹni ibi dé, tẹ́lómi yóò ṣònú dé, ìbá àmọ́ wo fọ́nrán tó débi tí àgbàrá ẹ̀jẹ̀ ti ń sàn báyìí, torí àwọn èèyàn ní àgbàrá ẹ̀jẹ̀, torí pé kò ti kan mọ̀lẹ́bí ẹ̀, yóò sọ pé kò sí ní tó ṣẹlẹ̀.
tó jáde. Àbí kó ní pé
Yóò kàn fojú tí ní rẹ̀ torí pé kò kan aráalé rẹ̀ ni o. Yóò rò pé àwọn pé Yorùbá náà ní pa lówe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bógun bá wọ̀lú tó kó ọmọ tálákà lọ, wọn á ló kókú lọ kárùn lọ.
Bẹ́ẹ̀ ni.
Pé níjọ́ ogun bá wọ̀lú tó bá kọ́ ọmọ ọba, tó kó gbogbo àwọn ọmọ ọlọ́lá lọ, wọ́n wí pé èèmọ̀ wọ̀lú.
Ìmọ̀ wọ̀lú, nǹkan ṣẹlẹ̀.
Kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ ogun ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Àmín Olódùmarè, ó ní jẹ́ kí nǹkan burúkú Ọlọ́run ní jẹ́ kó kọlù ọ̀dọ̀ wa.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín o.
Bàbá JP, ilé tó wà wájú mi yìí, wọ́n ní gómìnà ìgbà kan rí ti ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, wọ́n ní sọ pé ètò ìdìbò 2023, ipò tí tó bẹ́ẹ̀ láti bọ́ sí ọ̀dọ̀ gúúsù, ìyẹn ti ìwọ̀ gúúsù. Lẹ́yìn yẹn pé kò sí ohun tó jọ tí ò bá ti wá sí apá gúúsù, pé kò sí ipò ààrẹ
Pé ipò ààrẹ ó gbọ́dọ̀ kọjá sí ẹkùn gúúsù lórílẹ̀‐èdè Nàìjíríà.
tí ò bá ti kọjá sí ẹkùn gúúsù Kò sí gbé nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ipò ìdìbò 2023, pé tí a bá ní ká wò láti ẹ̀yìn, pé àwọn ti ìlà oòrùn, pé àwọn ti apá bẹ̀ òun náà ti lọ bí ẹ̀ẹ̀mejì ìyẹn láríwá Lókè ọya, pé ẹ̀ẹ̀mejì ni ó ti kàn wọ́n o, pé nísìnyí àwọn ni àwọn ti gúúsù, àwa ló kàn.
Láríwá, lókè ọya.
Àwọn èèyàn sì ibẹ̀ ni pé nígbà tí ó fi yẹn jáde yẹn ní orí Twitter ní láìpẹ́ lọ́lọ́ yìí, pé àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi, àwọn èèyàn sọ pé ah tọ̀, pé àti ìmọ̀ ilé tí wọ́n fẹ́ ṣe o, pé a mọ̀ pé apá ti àwọn ti PDP òní ó ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé òun náà fẹ́ dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé wọ́n já wọn wálẹ̀, ìyẹn ní títí Nígbà tó dìbò primary, pé kán jẹ́ ká mọ ilé tí ó kàn, pé ṣé wọ́n fẹ́ já sí ti apá olóṣìṣọ́wọ̀ ni àbò fẹ́ dá wà ọ̀tọ̀ ló ṣe ìkàntẹ̀ tún sọ, ó ní òun ti mọ̀ pé wọ́n ti já, pé kán mọ̀ ṣe kíni, kán mọ̀ da àwọn tí ó ń tẹ̀lé wọn, kán mọ̀ da wọn ṣìbà ṣìbò, pé ibi tí wọ́n fẹ́ lọ kán ṣe ní sàn láàrin àwọn àgẹnimú ní pẹ̀kọ́.
nínú ètò ìdìbò primary. Kọ́lọ́hún ó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bá mi Olódùmarè.
Kọ́lọ́hún ó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín Olódùmarè.
Ilẹ̀kẹ̀ já sílé mọ́jà sóko, níbi kan náà ni ó ṣáà já sí.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́hún jẹ́ ó já síbi ire fún wa lórílẹ̀‐èdè yìí o.
Ń bá mi Olódùmarè. Àmín, àmín, àmín.
Ẹnì tí yóò bá gorí àlééfà ń kó jẹ́ ẹni tí ó ṣàánú aráàlú.
Bẹ́ẹ̀ ni.
Torí gbogbo èèyàn ló mọ bí ìnira orílẹ̀-èdè Nàìjíríà ṣe pọ̀ tó báyìí, ṣùgbọ́n ẹni tí ó bá já mọ́ lọ́wọ́ kó yáa jẹ́ ẹni tí ó ṣe àánú aráàlú, ẹni tó níbẹ̀rù Ọlọ́run, ẹni tá a fẹ́ lórí àlééfà nu.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́ Olódùmarè kó ṣàánú orílẹ̀-èdè yìí.
Àmín o, àmín o.
Lórí ọ̀rọ̀ ètò ààbò mo sì wà, ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Gómìnà pínlẹ̀ Enugu nígbà kan, Dr. Okezie Nwodo, ó mà ti fi ìbànújẹ́ ọkàn rẹ̀ léde pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò bó ti fẹnu gbálẹ̀ gbá kan kéré Gbá gọ́tà lórílẹ̀‐èdè Nàìjíríà. Nwodo ọ̀hún tó ń pẹ̀lú tó ti jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP rí lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní ó fi ọ̀rọ̀ ìlédè o. Ó ní pẹ̀lú gbogbo bí ètò ààbò bó ti fẹnu gbálẹ̀ tí ò sí ààbò lórílẹ̀‐èdè, pàápàá jùlọ láwọn ìletò tó jẹ́ ti àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè yìí, tí ìjọba òṣèré nìkan kan mú nínú àwọn tó ń ṣe iṣẹ́ ibi ọ̀hún. Ó ní ìjọba alẹ̀ yìí, gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, ó ní àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí, ó ti wá jẹ́ kó hàn gbangba wípé ìjọba ó ní àjẹ́ńdà bí ńlá bẹnu o. Èyí ló tó fi mú n kò fi àwọn agbésùmọ̀mí àtàwọn báńdíìtì tó fi fún wọn bójúmọ́ ṣe iṣẹ́ ibi náà o. Ó ní bẹ́ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ tí General Sani Abacha tó sọ, ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí láyé ológun, láyé kanjúko, láyé oníkakí, ó ní ọkùnrin ọ̀hún sọ̀rọ̀ ńgbà náà lọ́hùn wípé bíi ọ̀rọ̀ àìsí ààbò, iṣẹ́ àwọn agbésùmọ̀mí tó bá ti ń lọ sí wákàtí 48, 48 hours, ó ní ó sọ wípé ìjọba ti mọ̀ ń pa rẹ̀ o, ìjọba ti mọ̀ ń pa rẹ̀. Ó ní ọ̀rọ̀ tí General Sani Abacha sọ ńgbà náà, ó ní òun gba ọ̀rọ̀ ń gbọ́ dáadáa ju bóun ti gba orúkọ òun gbọ́ lọ. Ó ní bòun ni wọ́n ti máa pa àwọn èèyàn kiri lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọn ò sì ní rẹ́ nìkan mú ń dálẹ́jọ́ jù sẹ́wọ̀n. Ó ní ìjọba alájẹ̀ndà bí lábẹ́nu. Ọkùnrin ló sọ ń wodò ló sì ọ̀rọ̀ ńlá láyé kọ́lọ̀ Olódùmarè kò ṣàánú wa lórílẹ̀‐èdè yìí.
Ń bá mi Olódùmarè àti ń gbàládùra nǹkan lọ́n jẹ́ kádùrá náà gbà pé ńgbà tí nǹkan bí báwa máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ sọ́dọ̀ wa tàbí ẹnìkankan tó wà ní agbègbè wa, torí tá bá ní ká fà bọ̀ náà, bóyá ó jẹ́ òótọ́ àbí kò jẹ́ òótọ́, ẹnìkan ló mọ̀.
Ẹnìkan ló mọ̀.
Ẹnìkan ló mọ̀. Òkè àbá ní pé tá bá ní pé ká tún ká sàálẹ̀ tó tọ́, òkè tá bá ní pé lóòótọ́ lóòótọ́ níjọba jẹ̀bi, ẹ̀mí tó ti lọ ti lọ. Tá bá ní ìjọba ò mọ̀ sí i, ẹ̀mí tó ti lọ ti lọ. Àdúrà làwọn ọgbà náà ni pé ńgbà tí Ọba mi Olódùmarè, kọ́lọ́n bá wa fi ẹni tẹ́ pé yóò ní ìbẹ̀rù, bó ṣe ní ìbẹ̀rù Ọlọ́run ni yóò ní ìbẹ̀rù àwọn aráàlú náà, ní ó ní wọn lákọ̀ọ́jọ́ ìwé kò ní di pé bí a tá bá wò, tá bá gbé ẹgbẹ́ ọ̀nà báyìí, pé tí táwọn èèyàn bá kú báyìí, bí táwọn náà bá tún wá wọlé báyìí, pé bí wọ́n nífẹ̀ẹ́ wa.
kọ́lọ̀ bá a dáwọ́ bí dúró. Bí ètò ààbò tí ò bá ti dúró dáadáa, kò sí ní tí ó lè dáa lórí orílẹ̀-èdè bẹ́ẹ̀.
Kò sí.
Ètò ọrọ̀ ajé ò lè dáa.
Kò sí láéláé, àmọ́ bí táwa kò lè sí.
Kò lè sí ìdàgbàsókè àti ìtẹ̀síwájú fún orílẹ̀-èdè tí ò bá ti sí ètò ààbò. Torí wọ́n ní power grid tó fẹnu gbálẹ̀, nǹkan àmúṣagbára tí ń pèsè náà ẹ̀lẹ́ńtíríìkì. Ìròyìn tún gbé e látọ̀dọ̀ ìjọba àpapọ̀ wípé àwọn agbésùmọ̀mí ló tún sọ gbogbo akitiyan wọn tó ń sọ di akúrẹ̀tẹ̀ láti tún gbogbo ntọ́bàjẹ́ ń ṣe. Àbí orílẹ̀-èdè tí ò bá ti sí ètò ààbò, kódà gan ẹ̀mí aráàlú wà ní ewu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wo ọkọ̀ reluwé tí Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ dáadáa owó tùlùtùlù lé lórí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà àkọ́kọ́ tí ó gbéra láti Àbújá lọ Kàdúná, Ṣẹ́wó ìtútọ̀ wọn ẹni bí pa.
Ndí kọ́kọ́ gbéra. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú.
Nàìjíríà sì wà ní ìyọnu bí bá ti ń sọ̀rọ̀ yìí.
Ẹ wò, àti kúrò mẹ́rin tọ̀wọ́ tún ṣẹlẹ̀ oríṣiríṣi àbá kan tẹ̀sán gbọ́ pé ọ̀pọ̀ ilé ètò tó ṣẹlẹ̀ náà ní ọ̀nà Ìbàdàn tí wọ́n lọ gbé nínú àwọn èèyàn ní 12, onímọ́tò tó ń kọjá, wọ́n gbé méjì, 10. Wọ́n pa méjì, wọ́n gbé 10.
Aboyún Aboyún tán ní wọ́n gbé lọ, ìyàwó alága nọ́gẹ̀ sí ní ìpínlẹ̀ Zamfara, wọ́n ló ti tún bímọ sákàtà àwọn ẹrú pọ̀ ń báyìí.
Ìyẹn náà wà. Síbẹ̀. Níbẹ̀ ló wà. Àfikọ́ lọ́hùn kó Olódùmarè kó ṣọ́ wa lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín o, àmín o.
Bàbá JP, orí ọ̀rọ̀ ààbò náà la ṣe wà. Ṣùgbọ́n kí wọ́n níbi yà sọ pé ìdájọ́ ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ààbò náà sì ni. Kí ni mò ń wí? Wọ́n ní ìyẹn ní apá ti Rivers lọ́hùn, ìyẹn pé ọlọ́pàá kan o, òun ni wọ́n fi sí ẹ̀wọ̀n gbére ká ní ẹ̀wọ̀n kú wò, torí pé ó pa awakọ̀ kan lórí pé kò fún ní owó àbẹ̀tẹ́lẹ̀, ìyẹn ₦100.
Wọ́n ti wá ṣèdájọ́ ikú fọlọ́pàá báyìí.
Wọ́n ti wá ṣèdájọ́ ikú fọlọ́pàá.
Ó dáa.
Torí wọ́n ní ọ̀rọ̀ yìí ti ń já rìnrìn tí pé kì í sọ̀rọ̀ sí o, ọ̀rọ̀ tó tiẹ̀ láti ọdún 2015 lórí pé wọ́n fún ọlọ́pàá ₦100, ò fún ọlọ́pàá ₦100, ọlọ́pàá bá gbébọn pé àá mò ń bọ̀ wí ọ̀sọ́, àfi ìgbà ló bá di kẹ́ò, ló bá ṣe bẹ́ẹ̀ ó yẹn awakọ̀ náà. Wọ́n ní awakọ̀ yìí náà, tá bá sì ní ká wò pé awakọ̀ yìí ní òpómúlérò ilé wọn Tó ń pèsè oúnjẹ fún tó pèsè fún wọn nílé wọn, ló bá di pé.
Tí ń pèsè oúnjẹ. Ṣé nígbà tí agbésùnmọ̀mí bá ń paráàlú, Tó yẹ káwọn agbófinró tún máa rúfin.
Ó ní ẹni wọ́n ti wá sí ìdájọ́ tó tọ́ àti ilé ìrànlọ́wọ́ pé tọ́. Kódà wọ́n ní ẹni tí ó dúró fún ọlọ́pàá ẹ̀, wọ́n sọ pé lọ́wọ́ táwọn wà ẹ̀ pé àwọn ò pé tí wọ́n bá lọ́n fẹ́ lọ o, ṣùgbọ́n pẹ̀lú bí ìdájọ́ ṣe lọ dáadáa ẹ̀ pé kò sí pé fẹ́ lọ sí court of appeal gan.
Kódà kọ́lọ́n Olódùmarè kó ṣàánú.
Ń bá mi.
Kódà ẹ jẹ́ kí n bọ́ sórí ìròyìn mi tuntun ṣe apá kan jàmọ́. Àjọ immigration ti rí sí ìwọléwọ̀de àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọmọ ti sẹ́sùn tí ayé tó kà sí wọn lọ́rùn o, bí wọ́n ṣe wípé ọ̀nà ayédèrú ni wọ́n fi pèsè ìwé ìrìnnà fún ọmọkùnrin kan tó ń porúkọ rẹ̀ ní David Nwamina. Wọ́n fẹ̀sùn léde wípé ṣe ni igbákejì ààrẹ àwọn sínétọ̀ tí ń lọ sí àpupa lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, sínétọ̀ Ike Ekweremadu pẹ̀lú aya rẹ̀ Beatrice ní jí ọmọdékùnrin ọ̀hún tí wọ́n mú un lọ sí ilẹ̀ United Kingdom láti lọ́ọ́ fa kíndìnrín yọ lára ọmọkùnrin náà o, nítorí ara ọmọ wọn tí ò yá. Àwọn èèyàn funfun ni wọ́n wá gbé Ekweremadu pẹ̀lú aya rẹ̀ tán gbé rejì ilé ẹjọ́ májísírèètì nílùú London o. Wọ́n sì fẹ̀sùn ìsopàǹpá kàn án, wọ́n fi kún àtaya rẹ̀ wípé wọ́n so pàǹpá, wọ́n tún fẹ́ yọ nǹkan lára ọmọkùnrin ọmọ ọdún 15. Wọ́n wá ṣàlàyé, wọ́n ní ọmọkùnrin ọmọ ọdún 15 ọ̀hún, wọ́n ní kò tilẹ̀ wàá mọ̀ wípé ṣe ni wọ́n mú un lọ sí ilẹ̀ United Kingdom láti lọ́ọ́ yọ kíndìnrín lára òun, títí di ìgbà tí Ekweremadu àtaya rẹ̀ tán mú ọmọkùnrin lọ sọ́sibítù bí dókítà bó ti fún wọn ní àpọ́ńtímẹ́ǹtì ní àṣírí tó tú ìjọmọ́ tó mọ̀ yìí pé kíndìnrín òní wọ́n fẹ́ fàyọ. Ṣùgbọ́n nínú àwòrán tí wọ́n so mọ́ pásítọ̀tì ìwé ìrìnnà nsòkè òkun tí wọ́n ṣe fún ọmọ ọ̀hún, wọ́n ní ọjọ́ orí ọdún 21 ní wọ́n kọ síbẹ̀ fún ọmọdékùnrin náà o, David tí wọ́n mú lọ sí òkè òkun. Wọ́n wá ní ó ṣeé ṣe kó jẹ́ pé kọ̀rọ̀ ibì kan lẹ́yìnkùlé ibì kan ní àjọ immigration tó ti ṣe ìwé ìrìnnà tọ́mọ ń fi lọ sókè òkun, wọn ló ṣe é ṣe kó jẹ́ pé ayédèrú náà fi ṣe. Ṣùgbọ́n nígbà tí àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà yóò sọ̀rọ̀, tí ọ̀gá àgbà fún àjọ immigration orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi ohùn léde, eyín ọ̀gbẹ́ni Idrisi Jere, ó má sọ̀rọ̀ fakò mọ́ òkun yọ o. Ó ní àwọn ò ṣe ayédèrú pásítọ̀tì fún ọmọ òun o. Ó ní gbogbo pásítọ̀tì tí wọ́n ṣe fún ó ló gbọ̀nà tó tọ́. Ó ní kódà gan, ó ní ìwé ẹ̀rí ọjọ́ orí rẹ̀ èyí tó gbà látọ̀dọ̀ àjọ tí ń rí sí ìkànnìyàn lólẹ̀dẹ̀ Nàìjíríà, ó ní wọ́n mú un wá, wọ́n tẹ́ńdà rẹ̀ pé ọmọ ọdún 21. Ọ̀rọ̀ tí ń jà raburabu ńlẹ̀ báyìí. Àwọn èèbó wọ́n ti gbé Ekweremadu àti aya rẹ̀, wọ́n ti gbé e lé ẹjọ́. Kọ́lọ́n Lódùmarè kò ṣàánú wa lórílẹ̀‐èdè yìí.
Bàbá mi Olódùmarè, nítorí wọ́n ní ìtọ̀sẹ̀ báyìí òun ló ṣe kí ni?
Ló lọ̀yọ́.
Ló lọ̀yọ́, torí wọ́n ní kò sí ní táwọn àlè fẹ́ ṣe. Wọ́n ní èèyàn tiẹ̀ mọ́ bèrè lọ́wọ́ olójú kan tó gba ojú ẹ̀, torí pẹ̀lú bọ́mọ yín sọ báyìí ẹ̀kàn sí jáde dé mu pé àpé bí à ń tọ́sọ fọ́mọ ní báyìí pé ẹja kan fàájà jọ ṣeré lọ sí òkè lọ, ọmọ ọlọ́mọ.
N ta ní kànú ìwé ìròyìn, wọ́n ní ọmọ òun ò mọ̀ pé wọ́n fẹ́ lọ yọ kíndìnrín òun ni àgbà tó dọ́dọ̀ dókítà lọ́hùn.
Dókítà táwọn pé èmi là ń ṣe lọ́dọ̀ táwọn bá ṣe fẹ́ wò bí mo ní COVID-19 àbí mo wà àbí mo bí àná ni pé àpé bí wọ́n sọ ẹ̀wọ̀n bí àwọn dókítà tí wọ́n fún yẹn nímọ̀ràn pé kó má kó fọkàn balẹ̀ o, pé bí àtàwọn bá yọ ẹyọ kan o, ẹyọ kan tó kù, torí pé ó sì ní ẹ̀mí dáadáa o, kò sí tí ó ṣe lọ́mọ́ wọ̀ pé kí lẹ̀ ń yọ.
N tí àwọn aráàlú tiẹ̀ ń sọ, torí àwọn aráàlú gba ọ̀rùn bí ẹni gbàgbọ́ ọtí.
Ó tó bẹ́ẹ̀.
N tán sọ ni wípé ṣe bí ọmọ mẹ́rin lè Ekweremadu bí, àwọn èèyàn kan sọ láàrin ìlú pé ṣe bọ́ ọmọ mẹ́rin ló bí.
Bẹ́ẹ̀ni.
Pé nígbà tí ìkan tó bá ṣàìsàn bẹ́ẹ̀ tó ní àrùn kíndìnrín, pé kí ló tí àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò rẹ̀ tí wọn ò múnú kíndìnrín wọn fún un? Wọ́n ní ṣe bí Ekweremadu fúnra rẹ̀ àti ìyá ọmọ òun ṣègbọ́n ní kíndìnrín.
Ìyẹn tẹ̀ tún wà bẹ́ẹ̀ àtúntì yẹn, wọ́n ní ìyìn tí wọ́n bá aláwọn tó yẹ pé wọ́n máa ń wò ó pòkè, mo ní méjì tó gbádùn tó dáa tó, mo fẹ́ fi kan lẹ̀, ìbéèrè ni.
Ọmọbìnrin kan gan tiẹ̀ ti sọ lórí ìtàkùn social media wípé òun fẹ́ donate fọmọ Ekweremadu, ọmọbìnrin kan ó lóun ṣe tán.
Ló bá Ṣé bí ẹ jẹ́ ká lọ wò ní láàbù só bá a mú àbí kò bá a mú, èwo làbúrò sì wá mú ọmọ torí ṣé tó pé ọmọ náà ò ní.
Wàhálà wà lórí ọ̀rọ̀ ọmọ báyìí. Àwọn kan sọ, wọ́n ní ọmọ òun sọ wípé ọmọ ọdún 15 lòun, ṣùgbọ́n wọ́n ní àbúrò rẹ̀ sọ wípé kì í sọ ọmọ ọdún 15, pé ọmọ ọdún 25 ni. Àwọn immigration báyìí, wọ́n ní tó wà nù Bá sáfíkẹ́ẹ̀tì rẹ̀, ọmọ ọdún 21, èwo ní ká wá gbàgbọ́ gbogbo rẹ̀ báyìí?
Gbogbo ẹ̀ gan, ó ṣe kí ni, ó dojú bẹ́ẹ̀
Ó dojú rú bí ẹsẹ̀ amúnidára. Kọ́lọ̀ Lódùmarè kó ṣe àánú wa lólẹ̀dẹ̀.
Bá mi Olódùmarè.
Ìbéèrè táwọn èèyàn tí wọ́n ń béèrè, ọmọ Ọdúnládé, Wọ́n ń béèrè, wọ́n ní ká gbà pé ọmọ nǹkan ló ní àrùn kíndìnrín.
Bàbá JP.
Wọ́n ní ṣé Ekweremadu lè ràn lọ́wọ́, pé ṣé ó lè ràn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́?
Àbí ká mú báyìí pé ṣé yàtọ̀ sí pé bóyá wọ́n tó bá sọ wọ́n pé owó kì í ṣe wàhálà wọn láti fi ran ọmọ náà lọ́wọ́, táwọn sọ pé ọmọ ìkéré máa dùn ó, òun ni kó ṣe kí ni, kó fi kíndìnrín rẹ̀
kó wá donate fún ọmọ yìí.
Ṣe yóò gbà?
Ṣé yóò gbà?
Bí wọ́n ní ká wọ́n tá fẹ́ fi jọ, wọ́n tá fẹ́ fi kíní kan jọ ààrẹ, ká fẹ́ fi jọ ọmọ ìlà kejì, ká kọ́kọ́ fi jọ ààrẹ ẹni.
Onírúurú làwọn èèyàn ń sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí o, ṣùgbọ́n ká tó lè mọ bí òkodoro ọ̀rọ̀ tẹ̀ sí báyìí, ó dìgbà tí àwọn òbí ọmọ ń bá sọ̀rọ̀. Á wà mọ̀, ẹnikẹ́ni ò tí ì lè dájọ́.
Bí àwọn òbí rẹ̀ mọ̀ sí.
Á wà mọ̀ bóyá àwọn òbí rẹ̀ mọ̀ sí àbí wọn ò mọ̀ sí i.
tán ní pé kọ́ sàmọ́ lọ. Bẹ́ẹ̀ni, àbọ̀n ti gbowó kan
Bóyá àwọn òbí rẹ̀ ló gbowó lọ́wọ́ Ekweremadu àtaya rẹ̀ o, tán yọ̀ǹda ọmọ wọn àti ìmọ̀ báyìí.
Ọmọ.
Àwọn èèbó tí ẹ̀sùn tó sì wà lọ́dọ̀ wọn sì rèé, wọ́n yàtọ̀ sí ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà o.
Bẹ́ẹ̀ni, kò sí pé bí àwọn mú nǹkan lọ mú nǹkan lẹ́yìn.
Wọn ò ní mú lérèfé.
Bẹ́ẹ̀ni.
Orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nìkan ó ti ṣe nǹkan tí ọ̀dà tí a máa wò pọ́ ọmọ pátì wa ní ẹja ṣùgbà rẹ̀, àbí tá a máa wò pé ẹlẹ́sìn wa ní ẹja dáàbò bò, àbí tá a máa wò pé ẹ̀yà wa ni ẹ má jẹ́ kójú ó tì í, tí n tó sì ṣe tí ó tó sì kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ilé ẹjọ́ àwọn òyìnbó ó yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà tá a gbọ́dọ̀ mọ̀ nù.
Gédégbé
Bí ọ̀rọ̀ bá ti rí, ilé ẹjọ́ wọn yóò yanjú rẹ̀ lọ́hùn-ún.
Ọ̀rọ̀ wọn dàbí bó bá ṣe dúró lójú bẹ́ẹ̀ náà ṣe gbé ọ jáde.
Bẹ́ẹ̀ ni. Àwọn ò lè dájọ́ ń bẹ wà yìí torí àti ìmọ̀ bọ́rọ̀ ti rí lábẹ́nú báyìí.
Àwọn ò lè dájọ́. Bẹ́ẹ̀ ni, àti
Bóyá àwọn òbí ọmọ ló yọ̀ǹda ọmọ fẹ́ Ekweremadu, kò yá wa.
Àbẹ̀rẹ̀ kékeré máa lò gbé ọmọ.
Bóyá wọ́n sì gbé ọmọ gbẹ̀yìn gbẹ̀yìn gborí ògiri fògànná.
Tàbí kó jẹ́ pé bóyá ọmọ rántí bẹ́ẹ̀ ńgbà tó dórí tó dénú pléènì tó fò ló gbàgbé.
ló tó jí, kò tí ì yé wa báyìí.
Àti mọ̀.
Ó dìgbà táwọn òbí wọn bá jáde, tí ilé ẹjọ́ ní ìlú òyìnbó tó bá parí ìwádìí rẹ̀ tán láti mọ tí a sọ. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ tó sì ń gbé lọ́kàn sókè fúkẹ́ báyìí, ẹ sì mẹ̀dọ̀.
Nǹkan kan ṣe bí wọ́n ti bí eléèbó tí wọ́n ti ní kẹ́ calm down.
Ẹ wo, ká tó lọ sí abala bòmíì, lára àwọn ìròyìn tó ti tún jáde nílẹ̀ wa, onídàájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ sọ gbọ́ owó tùlùtùlù tíjọba fẹ́ fún un báyìí, ₦2.5 billion.
Toró fi ó fi
Gratuity 2.5 billion.
Ha, ẹ má bínú o, ṣùgbọ́n ìbéèrè tèmi fẹ́ béèrè, ẹ má jẹ́ kí èmi tèmi fẹ́ béèrè, ìbéèrè táwọn aráàlú ń béèrè ẹ̀ tán gbé sí mi létí ni pé ṣèbí wọ́n ní pé kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Owó àjẹmọ́nú tiẹ̀ ni.
Tàbí kí ká tó béèrè báyìí bá ṣe ń gbé wá ni mo ṣe ń béèrè o, àbí ká tó sọ pé àwọn tó ṣiṣẹ́ bíyà ṣé tíṣà ní ká pè àbẹ́ni tó ṣiṣẹ́ fún ìjọba ẹ o, táwọn sì ti tán àti pẹ́sà àti gratuity.
Àìmọye àwọn òṣìṣẹ́ ìjọba tí ò rí gratuity gbà.
Tí wọ́n tí rí.
Àìmọye àwọn tó ti ṣẹ́fẹ̀yìntì báyìí tó ń kú nínú àìsàn tí ebi ń pa wọ́n, tíjọba ń fìyà jẹ wọ́n.
Ọ̀pọ̀ làwọn tó máa pé nǹkan tó di pé tẹ́ bá gbà tọdún yìí káwọn wọ́n ṣe ó wà láìfù wà láìfù.
Ṣé 2.5 billion ló bọ̀ lẹ́rù báyìí? Ṣé 2.5 billion ló jọ ọ́ lójú?
Olódùmarè.
Ha, yàtọ̀ sí 2.5 billion, ó tún láwọn àjẹmọ́nú tí ó tún gbà. Wọ́n ní wọ́n tún kọ́ mansion fún.
Bàbá.
Wọn ò sọ pé wọ́n ó kọ́ house fún o.
Mansion.
Mansion, ilé alájàntì rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní mansion tí wọ́n kọ́ fún, wọ́n ní wọ́n kọ́ sàbújá àbí níbikíbi tó bá wù lólẹ̀dẹ̀ Nàìjíríà ni wọ́n kọ́ sí.
Olódùmarè.
Wọ́n ní bó ti ń lọ kúrò lọ́fíìsì wọn pé ó tún wà entitled sí òṣìṣẹ́ tí wọ́n bá ṣiṣẹ́ nílé mẹ́rin, yóò máa gba furniture allowance, utility allowance, Medical allowance àtàwọn allowances gbogbo tí ẹyọ ẹnìkan orí kan ṣoṣo tí ó máa dágbà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Food allowance. Olódùmarè.
Wọ́n ní bí àwọn gómìnà ti lẹ́tọ̀ọ́ láti máa gba àwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan nígbà tó bá kú lórí àlééfà ní ẹni tó bá jẹ́ onídàájọ́ àgbà alẹ̀ yìí, wọn ló gbọ́dọ̀ máa gbà á. Ẹ sì wo òṣìṣẹ́ ìjọba tó ń kú sínú ebi. Ẹ wo iye àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó ti kú sínú ìyà àti òṣì. Káṣá wí pé àwọn orílẹ̀, àwọn olóṣèlú, wàrà àti oyin tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, kágbà pé àwọn olóṣèlú ní pín mọ́ra wọn lọ́wọ́.
Tàbí ká láwọn tó ń bẹ Ah, Olódùmarè, torí ọba tún ní ká tún wò bí kì bá ṣe pé bí àwọn gbé gratuity tàbí pension fẹ́ nìkan, wọ́n ní pé ẹnìkan gbowó tùlùtùlù, ó gbé ha pamọ́ sọ́dọ̀ tó gbọ́ mọ́tò.
Àwọn ní ńlá. Kò sì sí tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀.
Kò sí. Torí pé àwọn wò pé tábà ní pé gbogbo owó tẹ̀ ń kó pamọ́ yìí àtọ̀sílẹ̀ tẹ̀yìn gan ní o, tábà ní kán wò pé kán fún orí ọmọ àtọmọ oyún inú o, àtẹni tó ń rákòrò, àtẹni tó ń rìn o, tí wọ́n á fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní 1 1 million èèyàn kọ̀ọ̀kan, owó yóò sì tún ṣẹ́kù.
Kò sí tí ó ṣẹlẹ̀. Wo ọmọ Ọdúnládé, ẹ já máa kán lu abala bòmí lórí ètò yìí.
Olódùmarè.
Ẹ̀yin aráàlú bẹ́ẹ̀ sì ń pè wá, àní gbé. À ń wò pé yín, à ń pè yín.
Àwa náà mọ̀ pé ó ṣe lára ṣùgbọ́n àní gbé báyìí.
àní gbé. Àjọṣepọ̀ òní rà àjọjú òní tiẹ̀ nìkan àmọ́ pé ń tà ń sọ ọkà yín la.
Ọba mi Olódùmarè. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Ọlọ́run gbà lólẹ̀dẹ̀ Nàìjíríà lọ́jọ́ kan.
Àmín, àmín, Olódùmarè.
Ó ti hàn sí wa gbangba báyìí pé wọn olóṣèlú ló ń jẹ ọrọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Àmọ́.
Bóyá wọ́n dìbò fún ọ sípò òṣèlú àbá fún ọ ní political appointment, ó ti di billionaire nù.
Bẹ́ẹ̀ ni.
Àwa ò mọ̀ sọ wípé owó tí wọ́n fún ẹ pọ̀ ju.
Àsọ bẹ́ẹ̀ o.
Àmọ́ sọ pé ń bí wa ń nù.
Rárá o.
Ṣùgbọ́n tá à ń sọ ní wípé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́wọ̀n òṣìṣẹ́ ìjọba ti ń gbà á, kò sẹ́ni tí ó sunkún mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò sí tí gbogbo ẹ̀ sì da tọrọ ààbò níyànjú, ọ̀rọ̀ ojú Ó dáa, omi ó ń yọ déédéé, àwọn tó ń lọ iléèwé wọ́n ṣe kí ni, wọ́n lọ́ fọkànbalẹ̀.
Ojú títì tó dáa.
Àwọn tó
Ojú ọ̀nà Èkìtì, ìpínlẹ̀ Èkìtì sí ìpínlẹ̀ Oǹdó, béèyàn bá gbabẹ̀ yóò pariwo ìkúnlẹ̀ abiyamọ.
Bàbá JP, láti Oǹdó ń lọ sí Òṣogbo, lọ sí ìlú Ilé-Ifẹ̀, Tí olóyún bá gbabẹ̀, ó ṣeé ṣe kó jábọ́.
lọ sí ìlú Ilé-Ifẹ̀, lọ sí Ìbàdàn. Ó ṣeé ṣe kó bímọ rẹ̀.
Ó ṣeé ṣe kó bímọ.
Ẹni bá fẹ́ lọ láti ìpínlẹ̀ Oǹdó sí Èkìtì, ẹ̀yin ẹ wò láàrin Ìgòbà nílùú Àkúrẹ́ níbi Adógara jẹun, láti bẹ̀ wọ ìlú Ìkẹrẹ́, bí ọ̀nà oko ló ṣe rí. Ìbéèrè kan tó wá wá sí mi lọ́kàn ni pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ìpínlẹ̀ Èkìtì, ṣé kìí gba ojú ọ̀nà yìí kọjá ni? Gómìnà ìpínlẹ̀ Oǹdó, ọ̀gbẹ́ni arákùnrin wa Rótìmí Akérédolú, sí àwọn gómìnà méjèèjì, ṣé wọn ò gba ojú ọ̀nà yìí kọjá ni? Àti ẹ̀rí fọ́nrán kan níbi tí gómìnà ìpínlẹ̀ Èkìtì àti gómìnà ìpínlẹ̀ Rivers Wike tán ti ń ta síra wọn, tí Wike ń fi ọ̀rọ̀ gún gómìnà ìpínlẹ̀ Èkìtì lójú pé kí ló ń sọ lẹ́nu, pé wọn mọ̀ bí ọtí rí fọ́nrán òun ò fi hàn ọ́ tó ní kí ló ń dùn lẹ́nu rẹ, Àkúrẹ́ sí Èkìtì kò sójú ọ̀nà ńbẹ̀, kí ló wá ń sọ lẹ́nu? Gómìnà ìpínlẹ̀ Èkìtì wá sọ pé ó ní forget about that, forget about, àmọ́ tó ju fọ́nrán sí orí atẹ́gùn aṣáàrí. Ìbéèrè ni wípé ṣé àwọn gómìnà méjèèjì wọn gbójú ọ̀nà yìí kọjá ni?
Wọ́n ń gbé afẹ́fẹ́ ni.
Ẹni bá ń gba ojú ọ̀nà òun, ó gbàdúrà tó fi gúnlẹ̀ ayọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Torí wọ́n ní ṣe ni àwọn ajínigbé ń jí èèyàn ṣeré, tó ń jí wọn gbé ṣeré ń bẹ̀.
Ọ̀tọ̀ tí wọ́n nìyẹn, ndéyìn bá tún wá délé tán, ọ wà á wẹ̀, ọ wà á fi àbòlíkì tàbí rọ, ọ wà á fi wọ́ra dáadáa, ọ wà wábì kan sùn sí. Àbúkọ́ Olódùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹnìkan sì máa gba àwọn adúró owó yìí níbi tí ẹgbẹ̀lẹ́mùkú orí wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Olódùmarè.
Ọlọ́run ó pin ire o.
Yóò dà ìrọ̀rùn nípàdé tọ̀.
Wo Ọmọdúnládé, jẹ́ kọjá lọ sábàlá bòmí.
Bàbá JP Bẹ́ẹ̀ ni, abala mi bẹ́ẹ̀ ẹ̀wọ̀n, ẹ jẹ́ ká tún jòkó wájú torí bí kíni, ẹ jẹ́ ká kàn abala tó kàn, à ń padà bọ̀.